Ìlọrin, Ìlọrin, Ìlọrin part 2. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè lọ́wọ́ mi pé ọmọ ìlú wo wá lèmi gangan, ọmọ Ìlọrin ni mí. Àrọ́mọdọ́mọ Ṣékù Álímì lèmi náà. Ọmọ Ìlọrin ni mí tí mo sì gbà bẹ́ẹ̀ ni. Ṣé o wá rí àkọ́kọ́ ń bẹ̀ nínú ìpele nǹkan mẹ́ta tí mo fẹ́ sọ, tí mo fẹ́ kó yí ẹ níwọ̀n òpònú tí ò yé gbogbo ìwọ tó jẹ́ pé wọ́n mọ ìlú Ìlọrin mọ́ ìlú olótìtọ́, tí wọ́n mọ ìlú Ìlọrin mọ́ ìlú ẹlẹ́sìn Ọlọ́run tí kìí ṣe jàǹbá, tí kìí ṣe mùnáfìkì, tó wá jẹ́ pé ẹ̀jẹ̀ yẹn ni wọ́n rò pé wọ́n fi bí ẹ lóòrò ní o lóòrò pé wọ́n fi bí ẹ, tó wá jẹ́ wípé ara rẹ wá kò títọ́ ọ̀rọ̀ lọ bá ya tó bí ọ wípé kìí ṣe bàbá rẹ nílùú Ìlọrin ló bí ọ, wọ́n gbóyún rẹ wá ni. Ẹ lọ béèrè, kẹ lọ síta, kẹ lọ wo iyì tí Ìlọrin ní pẹ̀lú rẹ́dẹ̀rẹ́dẹ́ tí ń ṣẹlẹ̀ nísìnyí. Mo jáde tán, mo sọ̀rọ̀ lórí àáfàá tó pààyàn, mí ń ṣẹ̀ṣẹ̀ máa sọ, ó pa ọmọ ọlọ́mọ. Gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń jáde fún mi, tẹ́ ń ṣépè fúnra ara yín, tẹ́ rò pé ń ṣépè fún mi, ẹ ṣáàmì àdúrà yìí. Ẹ náwó lórí ọmọ, ẹ ṣe wàhálà lórí ọmọ gẹ́gẹ́ bíi ti Afsọ. Tó bá wá di final year, tẹ́ rò pé ó yẹ kẹ́ ẹ máa jẹun ọmọ, wọn ò gé ọmọ yín wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ̀yin olórí burúkú yìí, gbogbo ẹ̀yin àfáà tẹ́ ẹ pè mí, tẹ́ ń sọ fún mi wípé ó yẹ káwọn àfáà bò láṣìírí ni, wọ́n pa ọmọ yín, wọ́n bò àṣírí bí wọ́n ṣe pa ọmọ yín, ọmọ yín ò ní wúlò fún yín.
Olúwa o.
Ṣe rí pé òpònú ni yín? Ṣe wá rí ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀? Gbogbo ẹ̀yin tí ẹ bí á sọ, ẹ̀rín yín pa mí o, ẹ̀rín yín pa mí. Ìdí tó jẹ́ kẹ́rin yín ṣe máa pa mí ni pé mo ti fún yín ní advice. Ẹ lọ gba ọwọ́ gbunduku, ọwọ́ gbunduku, ọwọ́ tó kù àti nǹkan tẹ́ ẹ bá rí gbà ní part, ẹ lọ sin ọmọ yín. Ẹ lè rí justice kankan.
Olúwa o.
Nítorí pé nínú àwọn tí wọ́n ń jáde, tí wọ́n ń lérí fún yín wípé àwọn ń wá dájọ́ òdodo, èyí tí ń lu ẹ̀jẹ̀ èèyàn ń bẹnu wọn. Ẹni ká máa búra tàn bá lo part èèyàn, ẹni ká máa búra tó bá jẹ́ bá Alukurani tá a mọ̀ mọ́ lọ́rin, Alukurani tá a mọ̀ mọ́ lọ́rin, tó bá jẹ́ pé òun ni wọ́n ń lò tí wọ́n fi ń gé èèyàn láyé, ẹni ká máa búra pẹ̀lú ilé bọ̀gìnì bọ̀gìnì tí wọ́n ń kọ́, tí ò bá sí orí olórí, apá alápá, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ń bẹ̀. Kí ni nǹkan tí mo sọ tó bá? Mo ní níbo ni àtibọ̀tán Sheikh Alimi ń lọ àtàwọn àfa ńláńlá tí wọ́n tẹ̀lé lọrin pẹ̀lú òdodo, tí wọ́n gbádùn ayé tí wọ́n fi lọ lórí káwa lè jẹ́ èèyàn, káwa lè níláárí, káwa lè rí bá ti ṣe, ká lè rọ́nà gbígbà. Táwa wá dé nísìn, táwa torí àtẹnujẹ, táwa bà lọrin jẹ́, àwọn wèrè kan wá wí wọ́n ní Ìlọrin is going higher, Ìlọrin is going higher ni wọ́n ti ń yọ múlẹ̀ ńlọrin. Ìlọrin is going higher ni wọ́n ti ń ṣídìí lẹ̀ ńlọrin. Ìlọrin is going higher ni wọ́n ti ń gbọ́mọ bàfọ́sùn ńlọrin. Ìlọrin is going higher ni wọ́n ti ń lu jìbìtì ńlọrin. Ìlọrin is going higher. Ìlọrin ti dìdàkudà ní òsítọ́ Ọlọ́run mọ́, làlùkùránì òfin bẹ́ẹ̀ wúlò mọ́ ńlọrin. Ìlọrin is going higher ní gbogbo àwọn àfáà tí ń ṣe wá sí motivate àwọn ọmọ ọlọ́mọ kan máa lọ gé orí eré èèyàn, ẹsẹ̀ orí èèyàn kan ní sáà máa wowó wọn ní wá Ọlọ́run mọ́ o. Àwọn àfáà ò ṣe wá sí ẹ wá Ọlọ́run mọ́ o, ẹ wá owó, ẹ wá owó, ẹ wá owó, má sùn lójú kan náà. Ilé tá a fi ilẹ̀ tí wọ́n rù wá jáde, ọkọ̀ tá a fi ilẹ̀ tó jẹ́ pé pósí lá padà gùn. Ẹ má jà ṣí èrè. Mi ò kó nǹkan tí mo sọ jẹ, mi kó jẹ, mi kó jẹ. Ìlọrin is going higher. Àwọn bàbá tí wọ́n jẹ́ pillar Ìlọrin, bóun náà ti lò gbà, bóun ni wọ́n ti ṣe. Ẹ wo gbogbo ẹ̀yin tẹ́ ń jáde fúnra yín, ẹ̀ jáde fún mi tó rẹ̀ ní wèrè mi lórí ẹ̀ tó bẹ́ẹ̀, wọ́n bí alájà yín rè ẹ̀ tó bẹ́ẹ̀. Ṣó ti eyín sìn? Òtítọ́ ọ̀rọ̀ ni mo dúró lórí, mo lè máa sọ. Mo lè má lówó, mo lè má ní nǹkan kan o, but mo ní Ọlọ́run. Kí ló dé? Kí ló ń ṣe yín? Ẹ mọ iyì tí Ìlọrin ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo bí tí Ìlọrin bá dé, wọ́n máa ṣe dànsákì. Dànsákì mélòó ló kù bẹ́ẹ̀ mọ́? Àtẹnujẹ parí ìyá alájẹ everybody ẹlòmíì jẹ. Àwa ni tí mo sọ ẹ, ọ̀rọ̀ ẹnu mi pọ̀ jù, ọ̀rọ̀ ẹnu mi pọ̀ jù. Báwo Ìlọrin máa ń débì kan sọ òtítọ́ ọ̀rọ̀ fún yàn ni? Ara yín wá ń kó òtítọ́ ọ̀rọ̀ nísìnyí. Ẹ lè rí justice kankan fún Afsọ. Ẹ lọ kó apá rẹ̀ gbunduku tó bá kú, ẹ lọ sí. Ẹ lọ wo cemetery náà. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ cemetery nílọrin kò sórí mọ́ lórí ara òkú mọ́. Wọ́n ti kó gbogbo ẹ̀, wọ́n ti palẹ̀ mọ́ ẹ̀. Níbo náà ti kó? Sáré Ògbómọ̀ṣọ́ lọ wá kó orí òkú lọrin ni. Sáré Ògbómọ̀ṣọ́ lọ wá kó apá òkú, ẹsẹ̀ òkú nílọrin ni.
Abeg get out. Jẹ́rí gbogbo yín sẹ́, mo tún tún sọ, ẹlẹ́dàá Ṣèkò Alimi ò dà, ẹlẹ́dàá Ṣèkò Ádámù ò dà, ẹlẹ́dàá bàbá Yusuf Al-Arbaji yóò dà, ẹlẹ́dàá Sheikh Habibu ò dà, ẹlẹ́dàá bàbá wa, bàbá Sheikh Kamaludin Al-Adabi yóò dà. Alibarika ọlá nàbọ Muhammad. Ẹ̀yin nu Ọlọ́run, mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, kò ní dá fún gbogbo yẹn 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 àbílẹ̀ bó láyé àwọn ọmọ wọn ṣe rí lọ́la. Ẹ̀yin olórí burúkú yóò lò sí ẹ̀yin ìdílé àǹsọ̀, ẹ lọ sin gbunduku tó bá kú lára ọmọ yín. Ẹ lè rí justice kankan o nínú àwọn tí ń jáde. Ẹ̀rí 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 aláyé tí ń lórí orí apá ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ náà táwọn náà fi ń lò bá ó wà ń bẹ̀. Subhana rabbika, ẹ̀yin Ọlọ́run.
Ah, Olúwa o! Ẹ̀yin èèyàn, ẹ rí i pé tí mo bá ń bú àwọn èèyàn ìlú kan, mo máa ń sọ wípé àwọn oníbàjẹ́ ìlú yẹn ni mò ń bú, kì í ṣe ìlú yẹn, kì í dẹ̀ ṣe àwọn tó ń ṣe dáadáa nílùú yẹn. Mo ń sọ fún ẹ̀yin èèyàn, mo ní kẹ́ ẹ tẹ́tí yín ẹ gbọ́. Ìlọrin jẹ́ ìlú kan tán máa ń fi halẹ̀ mọ́ wa ńlẹ̀ Yorùbá bíi pé àwọn lọ́lọ́run gan tàbí àwọn làkọ́ bí Ọlọ́run. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, pẹ̀lú bí mo ṣe ń sọ yẹn, mo dẹ̀ tó ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn àáfàá alálùbáríkà kan wà ní Ìlọrin yẹn. Wọ́n lè má lówó, mo dẹ̀ adẹ̀lẹ́rẹ́ tó lówó náà nù wọn. Mọ̀ pé àwọn àáfàá alálùbáríkà kan wà tí ó jẹ́ pé bẹ́ẹ̀ pa wọn pẹlẹbẹ báyìí, wọn ó sòdodo. Irú wọn ni àáfàá tẹ̀rí ó complain lórí ẹni tó pààyàn, ẹ̀dẹ̀ wọn á lọ pé ṣé gẹ́gẹ́ bí mùsùlùmí, ṣé kò yẹ kẹ́yìn bò láṣìírí? Ọlọ́run ò ní jẹ́ kí àṣírí yín yẹn ó bò láéláé. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe nǹkan kọ̀ọ̀kan, nǹkan bàbá ní nǹkan tí ò dáa, tí ò ṣe tọ́ka sí ní ìlú Ìlọrin tàbí níbikíbi nílẹ̀ Yorùbá, Ọlọ́run ó yẹ̀yẹ́ yín, Ọlọ́run ó dojú tì yín pẹ̀lú ògo Ọlọ́run bí ó ṣe rí náà. Ìlọrin, ẹ dákun, ọ̀dà, ẹ jẹ́ kí n tún fi ọ̀rọ̀ mi hàn yín lórí àwọn tó jẹ́ ògo Ìlọrin gangan, n tó tún sọ nípa ìlú Ìlọrin. Ẹ wò, ẹ tá a bá ń sọ̀rọ̀, ẹ kàn máa gbèjà ìlú kan. Ìlú yẹn kọ́ ni ò dáa, ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ lọ daràn, ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ lẹ́ ń bàlújẹ́. Ètò gbọ́kàn látẹnu Jamal, àbí kí náà ń pè Jackman. Mo fẹ́ kẹ́ ẹ listen.
Ọ̀rọ̀ náà wó pọ̀. Bàbá wọn lè má wọ́n tó pẹ́ ọ̀kan náà wọ́n fẹ́ yọ. Ọ̀tẹ̀. Ìlọrin ni wọ́n ti fi ìbẹ̀ náà ló sì kú sí.
Ìlọrin wọ́n ti bí ọ̀tẹ̀.
Lọ ìlú ẹ̀.
Ibẹ̀ ni ó sì kú sí.
Lọ káwọn bá ara wọn lọ. Bàbá wọn wà lórí ìtàn sọ yìí náà sẹ́yìn máa bá wọn sọ̀tẹ̀ ní. Èèwọ̀ kan. Ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn tí bàbá tó kàmá bàbá sí àdá. Bí àwọ̀ kan bá bẹ láàánú ọgbà wọn bẹ láyé ara lọ́dọ̀ dálẹ̀. Èyí tí tó ń lọ lọ́wọ́ ilẹ̀ Ìlọrin náà ni wà bẹ́ẹ̀. So bàbá mi yìí ti lọ máa ń la ìjà ní wọ́n yìí parí ìjà. Tẹ́ wá parí ẹ̀ sí. Ó sì ń gbé lọ ilẹ̀ ìlú jàmbá. Bàbá yẹn bá tẹ̀ wá parí ẹ̀ wá lè jẹ́ wọn jọra wọn.
Àbí?
Ọjọ́ Ramadan tí bàbá Alágége ń dá èsì Ìlọrin ni wọ́n ń dá. Etí òye wa nìyẹn. Torí pé social media ti dáyé láàfin rí wò. Àwọn tí wọ́n ń dájọ́ fún ìlú tí wọ́n wà ní. Wọ́n yìí sọ pé lè kú lè bá dé ìyá tó wù. Tí bàbá Alágége bá sọ̀rọ̀ gbàlagbà kì í ṣe ara àlọ́ ni wọ́n ń wí fún. Èyí wá sí wàhálà kì í ṣe wá pọ̀.
Ó yà mí lẹ́nu o.
Àbí àti wọn tí wọ́n wà ìpámẹ́ǹtì wọn ni wọ́n bá sọ̀rọ̀. Wọ́n sì ń bá gbogbo ọmọ mọ́ríkàsì sọ̀rọ̀ léyìí tí ń bá bẹ̀rẹ̀ pàmẹ́ǹtì yẹn. Ọmọ mọ́ríkàsì bá bẹ́ẹ̀ lọ yìí. Ọmọ lọ wípé òun wọ́n tẹ̀lé bàbá Lágége. Kọ́ wá kírun lọ́dún tí lọ yóò kírun. Kò ní síbẹ̀. Gbogbo ọmọ mọ́ríkàsì ti ń bẹ̀lẹ̀ yìí. Ọjọ́ tí bàbá wọn bá lórí àná sí ni gbogbo wá kírun. Wọ́n àgbà àwọn ọlọ́dún tó sọ̀rọ̀ yìí. Ọjọ́ tí bàbá wa ọba lórí àná sí la kírun. Bàbá wa ọba lórí là bá wa. Àtẹni àkọ́kọ́ nìsí. Àti bàbá Alágége, àtẹnìkejì náà wí pé wọ́n ń jà fún ọjà àlàáfà àtọmọdú ilé ilé làwọn méjèèjì. Èyí tẹ́yìn wọn lọ yìí kẹ̀lé ṣàtúnwá ọ̀rọ̀ wọn yẹn pẹ̀kẹ́ tó dàrú. Èwo ló kún bẹ́ẹ̀? Èwo ló kún bẹ́ẹ̀? Nílẹ̀ yìí kókò sí wa. Àbúrò ọ̀yà tó kí ẹ̀yà àwọn ló fi ọ̀tẹ́lẹ̀. Nílẹ̀ lílà àmà ló ṣe ń nílẹ̀ lílà àmà ó tó kí ara àwọn ìgbà tó kí ọkàn wa kọ́ padà síbi Al-Qur'an.
Àlùkùránì bí a máa wípé àti Allah wà àti Rasul wà ulul amri minkum. Nílọrin yà yìí, ulul amri wa òun náà lè Rasul wa. Bàbá ọba àwọn yẹn ṣe wípé ọba àfáà ni wọ́n, àfáà wa ni wọ́n, àfáà àgbà ni wọ́n, onímọ̀ ni wọ́n, àpàṣẹ ni wọ́n, àwọn tí a máa fi ìdàlẹ̀ ẹ̀yìn wà táwọn. Bàbá Lágége àfáà ni wọ́n, onímọ̀ ni wọ́n, àwọn ń dájọ́ oṣù Lágége ní lẹ́kọ̀ọ́ ní gbogbo tí ń jẹ́ lẹ́kọ̀ọ́ sí. Bàbá rẹ̀ tí wọ́n tàbí wọn, ọgbọ̀dọ̀ jásí wípé ń kọ̀ ọgbọ̀dọ̀ wà lò. Ọgbọ̀dọ̀ jẹ́ pé lọ́rin ní ọ̀tà wọn tí wọ́n bá ní ọgbà lágbà. Kì í sára àlọ́rin ni wọ́n ń bá wí. Àmọ́ kẹ́lẹ̀ kó jòkó, wọ́n máa wá wípé ẹnìkan ọ̀gbọ́dọ̀ wá láti ibìkan wá pàṣẹ fún wa níyà yìí tí wọ́n wá lẹ̀ yìí wá sọ ọ̀dà ọ̀tẹ̀ ni wọ́n pè é. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ dà wúlò kọ wọn, ọlọ́wọ́ da ayé yín, lọ́dà ló yé yín, lọ́dà òde yín. Gbogbo ẹni tí wọ́n kọ́ bàbá náà dà nǹkan bí bàbá ọmọ òun ọlọ́run ọ̀sàlámà ẹ̀sọ́ yìí ọ̀rọ̀ náà wó wọ̀.
Ẹ̀yin èèyàn, ẹ̀ tó bá yẹ báyìí, èyí tó yà mí lẹ́nu jù ni pé wọ́n á wá nǹkan kan láti justify nǹkan kan sáá. Ok, ẹgbẹ́ ìpè tó ń ṣẹ́ fún àwọn tó ń sọ̀rọ̀ yẹn. Tí bàbá Lágége bá sọ pé ọjọ́ Monday ní ọdún, táwọn kan sọ pé ọjọ́ Sunday ni, kí ló burú nu káwọn tó nígbàgbọ́ nu Monday kí wọ́n sọ pé ah, Monday ni, kí wọ́n sọ pé kò yẹ kó jẹ́ Sunday tí bàbá yẹn sọ? Kí ló burú mbẹ̀? Kí ló burú nu kí bàbá yẹn sọ reason tí tó fi gbọ́dọ̀ jẹ́ Sunday kó sọ? Kí ló yẹ kó wá dìjà láàrin àwọn mùsùlùmí tírú eléyìí fi ń ṣẹlẹ̀ láàrin mùsùlùmí méjì, àwọn tá a rí lókè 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 lókè? Ẹ ṣẹ̀ṣẹ̀ parí ọ̀rọ̀ alálàdó ni, wọ́n fi àdó sí wọn lápò, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe nǹkan kan. Mo sì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ aládò náà. Pẹ̀lú bẹ́yìn náà ṣe tó yẹn, pẹ̀lú bẹ́ẹ̀ máa ṣe sọ̀rọ̀ bí ẹni pé gbákejì Ọlọ́run ni yín, sọ yẹ ká kó àdó sẹ́yìn náà lápò kó ṣe nǹkan kan fún yín? Sọ yẹ ká àdó ṣe nǹkan kan fún yín? Ẹ́ ṣe bí èèyàn Ọlọ́run lẹ́yìn, ṣe bí èèyàn tó kó àdó wá, ṣe bí èèyàn èṣù lẹ pé kí ló dé tẹ̀sùn borí tọlọ́run lára yín? Àwọn nǹkan kan wà náà, ìjà, àwọn ìjà kan wà tí ò yẹ kéèyàn ó jà, àwọn ọ̀rọ̀ kan wà tí ò yẹ kéèyàn ó ti sọ jù, torí àwọn Yorùbá sọ wípé gbẹ́ kòtò ọ̀rẹ́ rẹ níwọ̀nba, nítorí gbẹ́ kòtò ọ̀tá rẹ níwọ̀nba, nítorí pé ó lè padà jẹ́ sí pé ọ̀rẹ́ rẹ ni ó já sínú ẹ̀. Tí kòtò yẹn ò bá lẹ́jìn jù, ó lè mọ́ kàn lẹ́sẹ̀. So Yorùbá, mi ì mọ ọjọ́ tá a fẹ́ bọ́ nínú àdánwò yìí. Mi ì mọ ọjọ́ tá a fẹ́ bọ́ nínú àdánwò yìí. Àdánwò tá a wà yìí le gan ni. Now, èmi lẹ́yìn kan ń bú nínú ẹlẹ́sìn mùsùlùmí. Èmi tẹ́ ẹ̀ dẹ̀ ń bú bí ìgbà tẹ́ ẹ̀ ń waste time ara yín ni, torí o ò lè sàsími bọ́ ọ sàsími, ọkàn pọ̀ mọ́ rẹ tàbí kọ́ para rẹ dànù. Ẹ lè sàsími. Táwa bá wá ń sọ fún yín wípé ẹ ti gbé ẹ̀sìn Lárúbáwá yìí lérí ju àwọn Lárúbáwá gangan lọ, ẹ sọ pé rọ ni. Ọ̀rọ̀ tuntun wá ń dá wàhálà lẹ̀ ni pé ẹnìkan níjọ́ Saturday, Sunday ni wọ́n sọdún, àwọn kan níjọ́ Saturday ni. Ok, gẹ́gẹ́ bí ọ̀nà ẹ̀sìn tí ẹ sọ, ẹni tó bá jẹ́ ẹ jẹ́ ká mọ̀ wípé Sultan Sokoto òun ni olórí ẹ̀sìn mùsùlùmí ní Nàìjíríà, tó túmọ̀ sí pé n tó bá sọ ló yẹ ká bẹ ókè. Àwọn kan wà pé n tó bá sọ yẹn náà lábẹ́ gé, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà a tún ń rà àwọn kan tí wọ́n ń sọ pé kò rí bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ ń fìdí ẹ̀ múlẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Now, the thing is, ó ṣe jẹ́ ọdún àwa mùsùlùmí yìí, tìtúnú àwẹ̀ yìí nìkan náà ni máa díjà alẹ́ kó tó di pọ́n bírú wa yìí náà ló sì ti ń ṣẹlẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ rí solution sí ìdíṣẹ́. Àwọn kan nígbàgbọ́ wípé wọ́n lè rí oṣù Nàìjíríà kan mọ́ rí Ghana, ṣùgbọ́n èrò problem táwa ní ni pé ìwọ tó róṣù Ghana yẹn ò gbọ́dọ̀ Tí ẹnìkan lòun rògùn lánàá, a gbọ́dọ̀ fi túnu tàbí a gbọ́dọ̀ fi gbàwẹ̀, àfi ìgbà tí olórí tiwa bá tó sọ̀rọ̀. Oṣù yẹn ọba àti ẹ̀ ti di ọjọ́ 2 tó ti lé kó tó di pé yẹn sọ̀rọ̀, ìgbà ìyẹn ló ìyẹn ni súnà. Mistake tẹ̀yìn ń ṣe, tẹ́ máa fi kó àwọn èèyàn sínú, tẹ́ máa kó àwọn èèyàn sínú àdánwò ayé, tẹ́ máa kó àwọn èèyàn. Ẹ ti ẹ̀gbọ́n tẹ́lẹ̀ sọ, ẹ̀dá kan torí Ọlọ́run, ará Ìlọrin náà ni o. Ẹ̀gbọ́n tó sọ, ẹ lẹ́sìn. Ẹ dákun, ẹ lẹ́sìn, ẹ̀gbọ́n tí ọmọ Ìlọrin lè náà.
Ara wa gbogbo èèyàn tó bá lọ sí ìdílé ní Monday ní Nàìjíríà yìí lẹ́nu yìí, ìdílé ẹ̀kọ́ gbà ló ẹ̀wọ̀n, ó yẹ kó kí mẹ́gíríbì nínú ilé ara ẹ̀ lẹ́nu, ẹ̀wọ̀n ló yẹ kó ti bá rẹ̀.
Ṣé gbọ́ mùsùlùmí?
Solution nìyẹn o fún awuyewuye tí wọ́n sábà wáyé, especially fún ọdún àwẹ̀. Àwa rúṣù, àwa òróṣù, àwa sọdún tiwa lé ní ẹ̀yẹn ṣe ti yín lọ́la. N tó lè dẹ́kun ẹ̀ òní pé gbogbo ẹni tó bá lọ sí ìdílé ní Monday ní Nàìjíríà yìí lé ní kó gba ìdílé ẹ̀wọ̀n. Solution nìyẹn o. Awuyewuye tí wọ́n sábà wáyé lọ́dọọdún yìí, n tó lè dẹ́kun ẹ̀ nìyẹn. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ wípé lánàá àwọn àkàsọdún à ń kíra wa kú ọdún àná lénìí, wọ́n tún máa wá kí àwọn kan kú ọdún èní ní orílẹ̀-èdè kan náà, kọ́ńtì kan náà fà táwọn alábẹ́ ìjọba kan náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọmọ gravity tí àwọn èèyàn ń dẹ́wò lénìí yìí. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bí kò yé wọn ní o, bá kò sí ní o, àbí ìfẹ́ náà ló rúgbò yín lójú bẹ́ẹ̀. Mo pọ́sì kankan wípé gbogbo ẹ̀yin tí ẹ bá ṣe ọdún ní Nàìjíríà lénìí, jàǹdùkú ni yín, adàlúrú ọ̀daràn ni yín, olùyapa àṣẹ Allahu ni yín. Orúkọ wọn ní ẹlòmíì ní à sẹ́yìn kí mùsùlùmí máa sọ àwọn ẹgbẹ́ rẹ̀ lóko, àwọn owó kápẹ́ èèyàn ló kọ tó ṣe déédéẹ̀, ìyẹn ò túmọ̀ sí pé bọ́yá ẹ̀ ń bu abẹ́ ẹ̀gbẹ́ sí ẹ̀yẹ orúkọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lọ yídì lé ní adàlúrú ni yín, jàǹdùkú ni yín, jàǹdùkú ni yín. Lórílẹ̀‐èdè táwa ti sọdún lánàá, gbogbo àwọn tá a sọdún lánàá, Ọlọ́run àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀. Àkú ọdún, àkú ìyèdún, ìbànújẹ́ kò ní wọ́ọ̀rì mi àti yín. Ọlọ́àjọ kan sọ̀rọ̀ wájú Ọlọ́run. Gbogbo iye ọdún tábà wù ká máa ṣe láyé kó dé bẹ́ẹ̀ mi àti yín láyé, inú ìdùnnú ni kọ́lọ́n jáde máa ṣe. Àánú Ọlọ́run ní Fèmí àti yín lẹ̀, ọlágbọ́lọ́run bá ti tó. Àwọn kan sọdún lẹ́nìí, wọ́n ti ń ṣe lọ́wọ́lọ́wọ́, àwọn kan lọ yídì lẹ́nìí, ẹ̀wọ̀n wọn lọ́yẹ̀ kí wọ́n ti bára wọn, àwọn kan máa sọdún lọ́la ẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Ẹnìkan ló béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ mi ní alẹ́ àná pé ariwo àwọn kan sọdún wọn sọdún tí kálukú ń pariwo yìí, kí lèmi lérò pé ó lè jẹ́ solution fún un? Mo ní àwọn tá a lè provide ariwo, báyìí ká lè provide solution náà. Solution ni pé kíjọba ó kó wọn láti yídì ní kí wọ́n gbà ló ẹ̀wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní òye sẹ́nu mi pé ẹ̀ẹ̀ta ló ní í ṣe yín, kò sí ìtọ́ka mi. Irú ẹ̀yà wo ni, ìlú wo ni, gbogbo ibi tí èèyàn bá ti lọ yídì lẹ́ni Monday ní Nàìjíríà yìí, yídì lọ ẹ̀kọ́ gbà ló ẹ̀wọ̀n tá a bá ń fa láàfíà. Àti ń pariwo yìí ọdọọdún ní nítọ́jọ́ mẹ́ta náà, gbogbo ọdọọdún ìbẹ̀rẹ̀ àwẹ̀ àfikọ́ máriwo lọ́wọ́, ọdún àwẹ̀ wa àfikọ́ máriwo lọ́wọ́. Àwọn ọ̀gá bàbá làwọn bá lọ ọgbọ̀n lẹ́gbà níbo, who are you, ta ni wọ́n? Lórílẹ̀‐èdè tí ta níjọba, ta lọ́ba, ta níjòyè, ta lólórí, ta lálàsẹ, ẹlòmíì wọn ẹ̀ka ṣẹ̀tánú ara yín, ẹ̀ka bínú ara yín, kì í ṣe Nàìjíríà nìkan ní òtí sọdún, wọ́n sọdún Libya, wọ́n sọdún ní.
Ẹ jẹ́ rọra dá dúró bẹ́yẹn torí nǹkan tó ẹni yìí ń sọ ó ń rí irritate mi. Tó bá yá ẹ ní àwa Muslim brother kan náà, tí orí èèyàn ọba ti yí, tí èèyàn ọba ti mú gbóyó, èèyàn ṣe máa ní nítorí pé àwọn kan kírun ní ọjọ́ Monday, ọgbà ẹ̀wọ̀n ló yẹ kán kó gbogbo mùsùlùmí brọ́dà rẹ tẹ́ ẹ jọ jẹ́ mùsùlùmí, kó wá ní ọgbà ẹ̀wọ̀n ló tọ́ sí wọn kí wọ́n kó wọn lọ. Ẹ wo orí burúkú tí ń bẹ, ẹ wo orí burúkú tẹ̀ ń fi hàn àwọn èèyàn nípa ẹ̀sìn Islam. Ẹ wo orí burúkú. Ìwọ ní àwọn ọmọ ìyá rẹ, nítorí wọn ò ṣe nǹkan tí wọ́n ṣe lénìí táwọn ṣe lọ́la, gbogbo wọn pátápátá ọgbà ẹ̀wọ̀n ló yẹ kí wọ́n kó wọn lọ. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run, kí ni wọ́n fi dá ẹ̀sìn mùsùlùmí náà? Kí ni wọ́n ẹ torí pé ẹ̀sìn ìmọ̀le làwọn máa ń pè, ìmọ̀ tó le làwọn bàbá wa pè ẹ̀sìn ìmọ̀ tó sì le ní tòótọ́. Ó ṣe di tí ọmọ ìyá kan náà ni àwọn ẹlẹ́sìn mùsùlùmí.
Bó ṣe yẹ kó rí nù. Tọ́lá àwọn Christian gbára wọn lọ́mọ ìyá kan náà. Ẹ lè rí ìyapa, a lè rí Kérúbù and Séráfù, a lè rí Sẹ̀lẹ̀, a lè rí Deeper Life, a lè rí Winners, a lè rí kíníkan, ṣùgbọ́n gbogbo wọn yìí bára wọn jà. Ẹ lè gbọ́ kí Winners ó máa condemn Sẹ̀lẹ̀, ẹ lè gbọ́ kí Sẹ̀lẹ̀ ó máa condemn ẹlòmíì. Báwo àwọn náà ní ìyapa, wọ́n ní ìjọ oríṣiríṣi, wọn kì í fìjọ tí wọ́n bára wọn jà. Ẹ̀yin mùsùlùmí yìí náà ní problem tá a ní. Tírú wa bá wá sọ̀rọ̀, ẹni à ẹ ṣe mùsùlùmí dáadáa, ẹ fẹ́ máa bá mi jẹ́, ẹ fẹ́ máa bá mùsùlùmí jẹ́. Ẹ ṣe bí ọmọ ẹ ṣe bí lẹ́sìn mùsùlùmí, ṣé kìí ṣe lẹ́sìn mùsùlùmí lélẹ̀? Àwọn tó ní kí wọ́n kó kí wọ́n lọ kó sẹ́wọ̀n yẹn, ṣé kìí ṣe lẹ́sìn mùsùlùmí? Ibo ṣé ẹ ti parú eléyìí ní kẹ́ ẹ tó pa ọ̀rọ̀ mímí lẹ́nu? Ẹ ṣé ẹ ti parú àwọn tó ń sọ eléyìí ni? Àbí àmì tó ti gbé yàrá yá àwọn bàbá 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 tí àwọn ayé ń respect títí dọ̀la, tó ti gbé wọn sípè, ọmọ olórí burúkú tí ò lè pọ̀ lójú yẹn, kí lẹ ṣe fún un? So bírú wa bá wá sọ̀rọ̀, ẹ ṣe máa rí ọ̀rọ̀ tiwa bíi pé aláìmọ̀kan ni, kẹ́ ẹ má dáhùn, kẹ́ ẹ máa wò pé àwọn eléyìí ò kéwù, aláìmọ̀kan ni wọ́n. Ẹ tiwa yẹn lẹ́wàá tẹ̀bàtì. Béèyàn bá tẹ̀bàtì tèmi jù, orí burúkú, orí burúkú ló fẹ́ fi ṣayọ̀. Wọ́n fẹ́ bí ìgbà téèyàn fẹ́ fi máa tó fẹ́ máa gbénú Ìbàdàn jẹ́ ló ṣe rí. Téèyàn bá pariwo tèmi jù, wọ́n kàn parẹ́ ìdànù lásán ni. Ok, ẹ jẹ́ kí n tó kàn fi nǹkan kan mìíràn hàn yín lórí ọ̀rọ̀ ọdún ìtúnu àwẹ̀ yìí. Ẹ tún máa gbélé yìí o, ọmọdé tó lè léyìí o, ẹ gbọ́ o, ẹ gbọ́. Ẹ máa bú àwa táwọn òkè o.
Mo ní pé Mùdírù láwẹ̀, àmọ́ ní with all due respect, bàbá Mùdírù Markaz ẹ̀ láwẹ̀. Mo mọ bẹ́ẹ̀ mi náà ṣe lè sọ ní sọ pé Mùdírù ò láwẹ̀ o, àbíbù láyà dáhùn àdá lórí ò láwẹ̀ o. Fún mi lè sọ bẹ́ẹ̀ torí wọn bí mi nílé tí ò ní Adam àgbàlagbà sí nínú mi kì í ṣọmọdé. Ṣùgbọ́n tí n bá ń ṣẹ̀sìn tí mi ò wá lè ní nǹkan tẹ́mi náà ní opinion nínú ẹ̀sìn mi tó wá jẹ́ pé ló máa fa attack látọ̀dọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọdún náà, mi ò bínú, bó ṣe wà náà nìyẹn. Torí ẹni tí ò bá mọ̀ èèyàn kò sí nǹkan tó fi ṣe. Ó yà mí lẹ́nu fáwọn kan náà tó mọ̀ mí, torí ẹnìkan kọ síbẹ̀ pé tíìkì níbi tó mọ̀ mí dé bẹ́ẹ̀ ni èmi náà tó ti ẹ̀sìn ó ní wéèrè ní mí tọ́. Alhamdulilayi, kò sí problem bó o ṣe nífẹ̀ẹ́ Mùdírù tó ní. Ẹ wá jẹ́ kí n sọ kíní kan, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, Mùdírù ẹ̀yin gangan ni mo fẹ́ bá wí. Mo ṣe ládùúgbò àkọ́kọ́ náà bá mi jẹ́ kí fọ́nrán ìdọ́dọ̀ yín. Tá a bá rí ẹnìkan pẹ̀lú yín bẹ̀rẹ̀ tó nífẹ̀ẹ́ yín gan-an, lóòótọ́ ni wọ́n nífẹ̀ẹ́ yín. Àfàwà Búsẹ́rí, wọ́n nífẹ̀ẹ́ yín gan, mo mọ̀ wọ́n. Àfàwà Pátírà owó bíi wọ́n nífẹ̀ẹ́ yín gan. Bàbá wa Sàrújì owó bàbá nífẹ̀ẹ́ yín gan, àti bẹ́ẹ̀ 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 àwọn àfa ńláńláńlá bẹ́ẹ̀ tí wọ́n bẹ́ẹ̀ wọ́n nífẹ̀ẹ́ yín gan o. Ṣùgbọ́n wàláhì àsáǹtì rọ́bìlì káàrà, èmi náà nífẹ̀ẹ́ yín o. Mo nífẹ̀ẹ́ yín ló jẹ́ kí n máa sọ tí mò ń sọ yìí. Tẹ́ bá wá gbọ́ opinion mi yìí, tẹ́ bá rí pé opinion tẹ́ pé kan wọ́n ẹ mú nǹkan tó bá ṣe é mú lóògùn ẹ̀, nǹkan tó ń pè lórí náà nìyẹn. Kì í ṣe pé ẹ máa gbọ́ lórí pé torí ká máa lè bá yín sọ̀rọ̀. Ẹ jù mí lọ náà, ẹ jù mí lọ ní gbogbo ọ̀nà tó pọ̀ lọ́nà ń gbé yín sílẹ̀ lọ́nà òní lẹ́yìn wálé rẹ̀ lágbára lọ́wọ́ lọ́wọ́. Òṣùpá yín tó ti tà kò ní wọ mi. Tí n bá gbàdúrà kó wọ mi, ó kù ní ọkọ lọ́wọ́ kí làwọn bá tó
Ẹ ṣe mọ̀ pé directly or indirectly tó náà sọ ni wípé
ní pé Mùdírù la
pé Mùdírù pé wọn ò láwẹ̀ nítorí pé ọjọ́ tó yẹ kí wọ́n ó túnu kọ́ ni wọ́n túnu yẹn. Ṣe rí, àwọn Lárúbáwá ni wọ́n mú ẹ̀sìn wá fún wa. Kí ló táwọn èèyàn wá ya wèrè pẹ̀lú ẹ̀sìn báyìí torí Ọlọ́run? Kí ló táwọn èèyàn ò tiẹ̀ lórí tí wọ́n ń rò? Ẹ jẹ́ ń fi àwọn Lárúbáwá gangan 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 tí wọ́n ní ẹ̀sìn yìí, àwọn náà sọ̀rọ̀. Àwọn ń bọ̀. Ẹ wò, mo fẹ́ fi àgbàlagbà yìí náà hàn yín. Ara àwọn àgbàlagbà tó tún já látakò sí ọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ máa yanjú, Kẹ́yìn ọmọ bá wọn dá sí ní bí ó sì yanjú. Ẹ tó ń bọ̀ ní tẹ́nì yìí sọ, ẹ máa gbọ́, àwọn náà tó ta sí Mariskas ni ẹ wọ.
Tí tiẹ̀ ojogun bá ń tiẹ̀. Abẹ́ mọ́ríkàsì tiẹ̀, iṣẹ́ rẹ kọ́, iṣẹ́ oníṣẹ́ lọ ń jẹ.
Iṣẹ́ oníṣẹ́ lọ jẹ àti owó wà ní.
Iṣẹ́ tiẹ̀ kọ́ o.
Àwọn olóògbé àti bíríkì.
Kódà iṣẹ́ tí ọjẹ́ yìí gan ti ń bàjẹ́. Bí àbá jogún gbà míì, ọmọ mánéjì ẹ̀, ò rí mánéjì o. Ìmọ̀ tó fi mánéjì ẹ̀ kò sí. Ẹ̀kọ́ tó fi mánéjì ẹ̀ kò sí. Sùúrù tó fi mánéjì ẹ̀ kò sí. Ládàbí wa nílọrin tá a máa ń pè ládàbí kò sí. Gbogbo àwọn àgbàlagbà lórí fún. Àwọn tá a jẹ́ bí àbúrò fún ọ náà, Ọlọ́run má tiẹ̀ jẹ́ ń jábúrò fún ẹ. Mọ́ríkàsì tiẹ̀ ojogun bá.
Ṣe ẹ tún gbọ́? Ṣe ẹ tún gbọ́rọ̀ lẹ́nu àgbàlagbà tó yẹ kí wọ́n mọ bí wọ́n ó ṣe bá wọn dá sí? Ẹ̀gbọ́n tó náà tún sọ ń pa Mọ́ríkàs àti aṣíwájú wọn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n wo àwọn Lárúbáwá gangan. Ẹ jẹ́ n fi ti Lárúbáwá gangan sọ ń pa ọdún yẹn, ẹ jẹ́ n hàn yín. Ẹ dákun torí Ọlọ́run, àwọn tí wọ́n mú ẹ̀sìn wa bá wa gangan gangan gan, ẹ gbọ́ bí wọ́n ti explain, ẹ gbọ́ bí wọ́n ti wí.
Saudi Arabia follows the second opinion, which means as much as they use telescopic vision, they believe nobody must follow our moon. That is the Saudi standpoint. That is the Hanbali school of thought. Nobody should follow our sighting. All those who are following that sighting are doing so because they believe that they want to follow what the world is probably following or what Saudi Arabia is following. So Saudi Arabia and the ulama there will tell you, the senior scholars will tell you, we believe you should look for your moon for in your own area.
In your own area.
For that region, there is no, sorry, for that reason, there is no official liaison with the moon sighting committees of the globe and Saudi Arabia, because they are not obliged to actually connive or to cooperate with people who they sighting. Saudi
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn, ọ̀rọ̀ lẹ́yìn náà gbọ́ yẹn. Àwọn tí wọ́n mú ẹ̀sìn wá bá wa gangan gan ni wọ́n sọ̀rọ̀ yẹn.
Sighting.
Àwọn tí wọ́n mú ẹ̀sìn wá bá wa gangan, àwọn náà sọ̀rọ̀ yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bí àwọn bá wá sọ, báwọn bá wá ròórò wípé ẹ má wo ti oṣù rírí tiwa o, ẹ wá oṣù ní ọ̀dọ̀ tí táwọn bá lè sọ yẹn jáde. Ẹ dákun, ẹ̀yin Yorùbá ẹlẹ́sìn mùsùlùmí, kí lẹ para yín lé lórí? Kí lẹ fẹ́? Kí ló ń díjà alẹ̀ gangan gan báyìí? Èmi ló ń díjà alẹ̀. Agbọ́n náà ń gbà kan wípé wọ́n ti mú wọ́n Saudi ti ànáǹsì ọjọ́ kan tí ọba Sokoto náà tó ànáǹsì ẹ̀, torí òun ni olórí ẹ̀sìn Nàìjíríà. So àdàgbọ́ pé àwọn bàbá Lágége yẹn, àwọn rí dísìn táwọn òfin ní ṣe ìtúnú àwẹ̀ ńjọ́ yẹn, péjọ kejì ní tàwọn. Ọ̀dà tí àwọn bá rí rísìn táwọn dẹ̀ gba tiwọn bẹ́ẹ̀, táwọn tí ó sinú lánàá ti túnú lánàá, ẹ dákun, kí ni wàhálà ìyáláyà anybody lórí yẹn? Kí ni ẹ̀yin Yorùbá adọ́run mòótọ́, kí lẹ fẹ́ para yín lé lórí? Kí lẹ para yín lé lórí? Ok, àtọwítà ìwé ní bàbá òpònú kan náà bá mi kọ́ọ̀tì, ó yẹ kó ti kọ́ọ̀tì gbà tí kìíní yẹn ti dàrú yẹn. Àtọwítà ìwé lélẹ́yìn náà tán lanu gbàgà ló tún sọ tiẹ̀ bí ẹni pé òun gangan làbúrò Ọlọ́run, bí ẹni pé gbogbo ládátàrí lórí ààwẹ̀ gbígbà ìfebipara ẹni, bí ìgbọ́ jẹ́ pé àdúgbò inú yàrá tiwọn ni wọ́n ti ń pín. Ẹ lísìn, ẹ gbọ́.
Gbogbo àwa tí a wà nínú ẹ̀sìn Christianity tá a máa bá wa gbà àwẹ̀, ẹ má fi para yín, ẹ láwẹ̀. Àwa tá a wà nínú ẹgbẹ́ ògbóni tá a lá fẹ́ gbà àwẹ̀, ẹ má tanra yín, ẹ láwẹ̀. Àwọn òjàdàbí tí ń gún ní eré ẹ̀sìn pẹ̀pàpọ̀ mátàrí tí ń sọ̀gùn tajà, ògùn ayé, ògùn ajé, àgbélépọ̀tá, ọ̀làwẹ̀ mọ́wulẹ̀ dára ẹ̀ láàmú.
Believe me, mo
Bàbá tí ń pín àwẹ̀ ẹ̀ torí yẹ bí ìyẹn tó ṣe ń pín àwẹ̀ káàkiri. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú. Bàbá wa wí náà tẹ́lẹ̀ ní ronú, ó kù sọ̀wọ́ yín. Ṣùgbọ́n èmi ò kíw. Bí nǹkan bá sì ṣe yé mi sí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ni màá sọ. Bórí èèyàn ò bá burú, kọ́ mọ́ expect pé dandan dandan ẹ nǹkan tí wọ́n bá ń sọ yẹn lèmi gbọ́dọ̀ sọ, tàbí nǹkan tó fẹ́ ni mo gbọ́dọ̀ fẹ́. Àwọn kan sálámà sí mi, mo wá fi Yorùbá dá wọn lóhùn. Wọ́n ní à ṣe bí mo sì lé mi mo ní kí ni ìtumọ̀ Yorùbá kọ́ ni wọ́ oníṣẹ́ mùsùlùmí lèmi nítorí mi ò gbédè Lárúbáwá. Èmi náà wá ń bi ọ́ léèrè pé ṣé Yorùbá kọ́ ni wọ́ tó ṣó gbédè Yorùbá tí mo sọ fún ẹ̀yẹ ni? Tí ìbá ṣe pórí èèyàn ti dàrú, mo fi èdè abínibí wa kí ẹ kò tẹ́ ẹ lọ́rùn tó kí n dán ọ lóhùn pẹ̀lú èdè Lárúbáwá. Ṣé dandan kí mi ọmọ dán ọ lóhùn pẹ̀lú èdè Lárúbáwá ni? Èdè lásán lásán, èdè for nothing. Bí àwa náà ṣe ń fi orúkọ Yorùbá, táwọn Ìgbò ń fi orúkọ ìjọ Ìgbò, tàbí tí wọ́n fi èdè Ìgbò, tí àwọn Haúsá kan, àwọn bíi kàjé nǹkan kan, tán fi èdè wọn tán fi ń yin Ọlọ́run, tán fi ń sin Ọlọ́run. Kí ẹnìkan wá believe pé nítorí pé mi ò ti dáhùn òun kí mi lédè Lárúbáwá, mi ò dáhùn yẹn. Ẹ dákun, so make sense? Sense wo ló make? Kò make sense rárá. Ọmọ Yorùbá ni ẹ, mo lè má dá ẹ lóhùn gan, kí n tiẹ̀ má dá ẹ lóhùn lédè Yorùbá gan, kí n sọ fún wọn pé mi ò gbọ́n tó sọ, tó kí lọ fẹ́ ṣe fún mi? Ẹ má sọ èdè lásán di ntẹ. Ṣé èdè Lárúbáwá lẹ fẹ́ mọ lẹ ń sìn ní àbọ́lọ́hún? Sọlọ́hún lẹ ń sìn ní ẹ̀yin ọmọ Yorùbá? Ọlọ́run lẹ ń sìn ní àbí èdè Lárúbáwá? Ẹ tí ẹ jẹ́ àmọ́ ìyàtọ̀ kankan láàrin tẹ́ ń sìn mọ́ gbogbo yín. Ọlọ́run ó ṣèdájọ́ kálukú wa, Ọlọ́run ó ṣèdájọ́ rẹ, Ọlọ́run ó ṣèdájọ́ mi, Ọlọ́run ó ṣèdájọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wáyé, gbogbo ẹ̀yin tẹ́ ń lísè sí ní gbogbo aṣọ yìí náà. Ọlọ́run ó ṣèdájọ́ yín. Ẹ jẹ́ á ṣe dáadáa, ẹ jẹ́ á ṣe rere. Ẹ má jẹ́ àwọn mùsùlùmí ó sì wà lọ́nà. Mùsùlùmí lèmi náà, kò dẹ̀ sí bàbá ẹni tó lè lé mi kúrò ńbẹ̀, torí bàbá ńlá ẹnìkan kọ́ ló mú mi débẹ̀. Bàbá mi ló bí mi sínú ẹ̀, bàbá yàrá ìyá anybody kọ́ ló mú mi sí débẹ̀. Mo dẹ̀ ti kọ́kọ́ jẹ́ ọmọ Yorùbá kí ọjọ́ keje ni wọ́n tó sọ mí lórúkọ. Ọjọ́ kẹjọ nǹkan kankan ni mò ń jẹ́ láti wọ́n pè mí ní Túnfúlù láti ọmọ ọjọ́ òòjọ́ títí di ọjọ́ tí wọ́n fún mi lórúkọ. So tí màá wá fi tí mo kọ́kọ́ jẹ́ yẹn, màá ìyẹn wà yẹn ni wà ní mínì ní òní mínì sí mi mọ́. Orúkọ Yorùbá ni Túnfúlù. Ọmọ tí wọn bá sì fún lórúkọ náà máa ń pè ní Túnfúlù. So kí ló ṣe wá, kí ni èdè Lárúbáwá ṣe wá great jù yẹn lọ, tàbí orúkọ Lárúbáwá ó ṣe great jù yẹn lọ? After all náà, wọ́n ní bíi fáànù, ìtẹ̀lẹ̀, bàtà lórúkọ orúkọ ọ̀sẹ́ tọ́pọ̀lọpọ̀ ẹlòmíín jẹ́. Nígbà táwọn àmọ̀túmọ̀ ẹ̀ sábà ń bá yín jẹ náà ni dábàá pẹ́ bọ́ bá yá, Ọlọ́run ó sì dájọ́ rẹ̀ láàrin àwa àtẹ̀yìn àti gbogbo ẹ̀yin tẹ́ mislead wa láyé. Mi ò ń ṣe ọ̀tá Islam, mi ì dẹ̀ lè di ọ̀tá Islam. Àwọn tí wọ́n ń practice Islam yẹn lọ́nà tí ó gbà ní ilé ayé Yorùbá lára ni mo jẹ́ ọ̀tá fún. Á dẹ̀ ṣe ọ̀tá dọjọ́ òkú ni. After all, kò sí mínì ọ̀tá ṣíṣe ò ní mínì lọ́dọ̀ yín. Tọ́tà ṣíṣe bá ní mínì lọ́dọ̀ yín ni, òpònú kan ò ní sọ wípé gbogbo ẹni tó kírun ní ọjọ́ Monday, ọgbà ẹ̀wọ̀n ló yẹ kí wọ́n darí sí, nígbà tí ó jẹ́ pé àwọn Lárúbáwá gangan ló sọ fún yín pé ẹ má fi sighting of their own moon, ẹ má fi ṣe, ẹ wá tiyín ládùúgbò yín. Lárúbáwá tẹ́ ẹ lẹ́ẹ̀ ń tẹ̀lé tí wọ́n introduce ẹ̀sìn yẹn sí yín, àwọn náà sọ yẹn. Ẹ̀yin ṣàkànfẹ́ para yín lásán, ẹ kàn máa jà, kí ẹ sá máa da gbogbo ẹ̀rú, kí ẹ máa da gbogbo ẹ̀rú. Àwọn Ìlọrin ó láwọn, àwọn làwọn superior jù ní gbogbo Nàìjíríà. Ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà fa. Ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan àti fìtínà àti jàgídíjàgan. Ibẹ̀ lẹ́ẹ̀kọ́ta méjèèjì, Ìlọrin lẹ́ẹ̀kọ́ta méjèèjì. Gbogbo ohun tó ń bàjẹ́ jù nínú àwọn tí wọ́n ní ìwà bàjẹ́ jù nídìí ẹ̀sìn, Ìlọrin ló wà, Ìlọrin ló wà. Ẹ̀yin náà lè fẹ́ kẹ́lẹ́sìn ó sin ẹ̀sìn tiẹ̀ tí ì ṣe ti yín. Wọn ò gbọ́dọ̀ Àwọn oníṣẹ̀ṣe ò gbọ́dọ̀ lọ odò kan lọ bọ odò, àwọn oníṣẹ̀ṣe ò gbọ́dọ̀ bọ Ògún ní ìlú tí ìlú ṣé ìlú wo ni ìlú tí yín? Ṣé Saudi ni Ìlọrin? Ẹjọ́ yín kọ́. Tá a fi ní fojú sílẹ̀ fún yín lórí ti Ìwó nìyẹn. Ẹ̀ tó ní àní jí ẹ rí wa control níwò, ẹ ní rí wa control níwò pẹ̀lú ògo Ọlọ́run. So ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n rọra dákẹ́ báyìí. Ọ̀rọ̀ tí mùsùlùmí yẹn, mo máa máa sọ lọ láéláé ni ó dìgbà tí wọ́n bá jáwọ́ lórí aburú tí wọ́n ń ṣe. Mo kí yín pé ojú òfẹ́ ra kù.